Fẹ́ lè sọ pé kò sí nǹkan tó kàn mí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ bọ́mọ kàn jókòó nílé. Àwọn yẹn kàn ló wá wà bá mi bí àwọn Fúlàní kan, àwọn terrorist ń jiyàn gbé ní Ìbàràpá ní wọ́n ń pààyàn, wọ́n ń ṣe báyìí pé kódà wọ́n ti pa bọ̀dá bàtà yìí. Ah, lóòótọ́ mi ò gbọ́ wọn. Ah, news ti gbé nǹkan báyìí. Ok, ẹ jẹ́ kí n try, kí n lọ bẹ̀, kí n béèrè lọ àwọn ọba wa tó wà ń bẹ̀. Mo dẹ̀ lọ bẹ̀, gbogbo bá sọ fún mi pé ẹni tó wà ń bẹ̀ kò sí kọlù ní o, pé kódà àmọ́ nǹkan ọlọ́pàá, pé àmọ́ ọlọ́pàá ló ti padà nù mẹ́rin tí ó sì ń kankan tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n á lọ bọ́ ba ìlú kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Bàbá ní kódà wọ́n jọmọ òun gbé, òun lọ gbé 5 million fún Sẹ́ríkì yẹn kóun tọrọ mọ̀ òun gbà. Ah, ó lóun gbó lọ fún fúnra òun ló tó gbọ́ ọmọ yẹn wá. Ẹ wá sí nǹkan kan sí onígbò kí làwọn fẹ́ ṣe, báwọn bá kúkọ ọlọ́pàá òun tí nǹkan ọlọ́pàá ó ṣe fún bí táwọn bá ti ń bá CP sọ̀rọ̀ yóò pé IG ni. Ah, ok náà, ẹ jẹ́ ká lè kó kúrò ń bì kí àlàáfíà lè wà nílùú wa. Mú fún yẹn lè ní take ngbà yẹn. Ẹ pé ńgbà tí ń fi pé ọjọ́ tí mo dá fún wọn pé ẹ kúrò, mo lọ bá wọn láti bá wọn sọ̀rọ̀ pé ohun tẹ́ ń ṣe o kò make sense. Ẹ̀ ń gbé nílùú wa ń bí, ẹ̀dẹ̀ ń jí wa gbé, ẹ̀ ń pa wa, ẹ̀ tún gbowó sọmọ kọlọ dání. Mo bá wọn sọ̀rọ̀, mo sì yìnbọn lùmí mẹ́rin ni. Ah, ó wà lórí ètò ìkẹ́kẹ́ ìyẹn pọ́ńpì gbẹ́gbẹ́ àwọn ah torí wọ́n pọ̀ mẹ́rin yẹn, àwọn Fúlàní yẹn. Wọ́n á sọ fún àwọn ọmọ tó tẹ̀lé mo gbàgbọ́ yẹn, mo gbé fẹ́lẹ̀ ìkẹ́ tó yìnbọn àtúgbà. Wọ́n á sọ fẹ́ni tó lead wọn síríkì wọn yẹn pé ó lóun ní síríkì Fúlàní gbogbo South West, pé kí n má bínú tó ṣẹlẹ̀ yẹn, pé àwọn ọmọ yẹn ọmọ ni àwọn tó rò pé kí wọ́n fi yìnbọn sí mi mọ́ ló ti dà. Èmi ò ní yìnbọn sí mi, ṣùgbọ́n mo fún yín lọ́jọ́ 7 kẹ́ kúrò mi. Èmi wá fún yín pé ká jọ gbé lálàáfíà ni. Ìgbà tí wọ́n ẹni tí wọ́n sọ pé kì í wọṣọ, àwa wà délé, àwa bá níta ní o ṣe mọ̀ pé ọ̀rọ̀ sọ̀rọ̀ kankan mọ́, wọ́n lẹ̀ ń pààyàn, ẹ̀ ń jiyàn gbé. Èmi dẹ̀ wá bá yín, ẹ yọ̀bọ̀n sí mi, ó ti fi hàn pé nǹkan tó ń sọ ń pa yín confirm, ẹ kúrò mi. Ìjọ tí mo dá fún yẹn kò ní yẹ o. So àwọn gọ́ọ̀mẹ̀ntì tó wà ń bẹ̀ ń gbà náà, àtàwọn tó wà ń bẹ̀ ń gbà náà, àtàwọn tí ń bẹ̀ ń bẹ̀ náà tí wọ́n jọ wà ń bẹ̀ ń gbà náà, wọn ò fún mi support. Wọ́n tákù nǹkan tí mo ṣe yẹn kó tó di pé gbogbo alámọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń gbà yẹn. So ìyẹn lọ báyẹn kó tó di pé Ọlọ́run lo àwọn bàbá wa láti bá new president wa sọ̀rọ̀, bàbá Bọ́lá Ahmed Tinubu, pé ẹjọ́ mọ̀ ẹ mọ̀ bọ́ lẹ́kọ̀ọ́ sí nǹkan mi ò sí nǹkan kan náà, ẹ mọ̀ pa àwọn èèyàn mímọ́ ni, ẹ lè mọ̀ pa wá ká àwọn òwòrán kákan káwọ́ gbéra, kò make sense. Tá a dẹ̀ ra àwọn ọmọ kan tó lè tákù wọn, wọ́n tó máa ń ṣe lélẹ́yìí. Àdúgbò kí bàbá Tinubu ó accept ọ̀rọ̀ wọn yẹn, ó dá mi padà wálé. Ìgbà tí mo délé ńsìn, mo ti lọ Kogi gan, mo lọ bá wọn ṣe meeting bẹ́ẹ̀. Mo rí pé gómìnà yẹn ó understand ìṣẹ́dẹ̀ yìí, ó dẹ̀ ó support nǹkan tí mo gbé lọ fún ọmọ ẹ̀ pé ẹ no èso òdòdó, òdòdó náà ni gómìnà Kogi. Inú ẹ̀ dùn sí nǹkan tí mo bá wọn sọ mọ́ ẹ pé yes, àwọn ọ̀dọ́ wa yìí náà ewúro abẹ́ ajá sí ló lè lé ewúro sí, àwa la lè mọ, àwa la mọ nílùú wa, àwa la lè ṣiṣẹ́ yẹn. Ó dẹ̀ ní ká write it down, ká dẹ̀ kóhun káwọn dẹ̀ ká fọ́ sọ pọ̀ ká wọnú pápá yẹn. Now èyí tó ṣẹlẹ̀ ń bí báyìí, ẹ rí i pé mo ti rí Minister of Defence yẹn asọ̀rọ̀ pé kán fún mi láyè, tó bá fún mi láyè, mi fi gbéra mi ga, tó bá fún mi láyè kí mi face àwọn people yìí, kò ní wàhálà kankan. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, wọ́n máa sá lọ. Àwọn èèyàn ń ṣe sìgìdì, wọn kì í ṣe bọ́ra, èèyàn bíi tèmi ni wọ́n. Wọ́n ní backup àwọn olóṣèlú kan lẹ́gbẹ̀ẹ́ ni. Mo dẹ̀ ti ń sọ fún wọn pé táwọn olóṣèlú ti ń bẹ lẹ́yìn wọn bá stop, èmi máa dárúkọ gbogbo wọn. I know them. Àwọn mẹ́sàn-án orúkọ wọn tí gbogbo àyẹ̀ máa gbọ́. Àwọn olóṣèlú kan náà ń bẹ lẹ́yìn àwọn terrorists yẹn tó yẹ kí wọ́n fi lè tó ń fún wọn ní ammunition, tó ń fún wọn lówó. Nǹkan tó ń ṣe fún Jonathan gbà yẹn, wọn náà fẹ́ ṣe fún bàbá Tinubu ń sìn. Ẹ̀rí wọ́n tún ní àwọn propaganda sí lọ́wọ́. Wọ́n lè ní wọ́n ti jí ẹgbẹ́ lókè akásá bẹ́ẹ̀ yẹn o, tí wọ́n jẹ́jẹ́ nìkan kan gbé, wọ́n ti ń pa yẹn bẹ́ẹ̀ yẹn o. Gbogbo yẹn game ni, politics ni. Because tí o bá jẹ́ politics nítòsí Ọ̀yọ́ ń bí, wọ́n kún àwọn ọmọ lọ, ẹ jẹ́ ká lọ bá wọn, ẹni no, why no? Èmi fúnra mi lẹ̀ pẹ̀lú àwọn tèmi pé àwa máa lọ bẹ̀. Wọ́n ní wọ́n yin bọ́ǹbù, ẹ fi bọ́ǹbù yẹn lẹ̀. Ṣé báwa náà fẹ́ yin bọ́ǹbù?
Ìjọba àwọn tó ṣẹ̀ṣẹ̀ kó yìí.
Yes, ṣe ẹ báwa náà fẹ́ yin bọ́ǹbù, ẹ jẹ́ ká wà lọ bẹ̀, ẹ fi mi láyè kí mi lọ bẹ̀.
Wọ́n nílò ìgbà tó yá, wọ́n ní àwọn Fúlàní ẹ̀ sọ pé tí n bá ṣe gìrìgìrì, àwọn máa pa gbogbo àwọn ọmọ tó kù yẹn. Tá a bá rẹ̀ ṣe gìrìgìrì, tó bá pa wọ́n, wọ́n làwọn àlàjì kan pa wọ́n. Okay now, no problem. Gbẹ̀mí mọ̀ pé wọ́n ń fi wá, wọ́n fẹ́ fi mọ́ fi wá gbá game politics ni. Ẹ̀yin bàbá, ẹ̀yin ọ̀dọ́ yẹn, ẹ̀yin lẹ́ máa múra torí ọjọ́ ọ̀la àwọn tó ń bọ̀. Ẹ̀yin lẹ́ lọ́la. Ẹni kẹ mọ̀ pé ohun tó ń ṣe yẹn, game ni, game ni, game òṣèlú ni. Kí ẹ sọ fún mi pé agbára Nàìjíríà ò ká terrorist tó mẹ́nu gbó. Okay now, wọ́n sọ fún mi sí pé gbogbo terrorist wa abẹ́ gbogbo forest wa ń bí báyìí, pé àwọn fẹ́ rí àti Yorùbá lọ́wọ́ àánú gbó ni o, àti Fúlàní o, àti Ìgbò, ẹ lé wọn káwọn wá dúró dè wá mẹ́ kán kó bọ́ǹbù wọn yẹn lọ. Wọ́n kúrò mẹ́ because àwa la níbẹ̀, àwa la mọ̀nà tó wọ̀ bẹ̀. Ìbọn lẹ́yìn dẹ̀ gbé lọ́wọ́ tẹ́ ẹ̀ ń bẹ̀rù, àwa dẹ̀ máa bà yín. Wọ́n máa kúrò ń bẹ̀ easily. Èmi ò dẹ̀ béèrè owó. Mo ní mo sọ mí tara tèmi pẹ̀lú àwọn tèmi, àwọn máa lọ. Wọ́n ní ká ní sùúrù pé tá a bá ṣe gàràgàrà, wọ́n máa àti accept dìgbà wo. Gọ́vnà mọ̀ pé mo lè support nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Wáyé tí ò rán ni sí mi, wáyé tí ò fàyè gbà mí kí n wọ bẹ̀. Gọ́vnà tó wà ń bẹ̀, ó mọ̀ pé mo nípa tí mo lè kó lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Ok, mo arrange Ìrù Ẹkùn security network. Federal government gbà mí láàyè. Bí mo ṣe announce kìíní yẹn, federal government gbà mí láàyè. State government ń sọ pé any security kankan ò gbọdọ̀ gbégbèsè kankan kọjá òun. Tó yẹ kó lọ bẹ́ẹ̀ kọjá. Ṣé ìwọ wà ń bẹ, wọ́n jiyàn gbé wọ́n sórí nìkan mọ àwọn tí wọ́n dẹ̀ jiyàn gbé, àwọn àlè lọ bá wọn kájọ jà sórí nìkan sẹ́ mọ́ dó dẹ̀ nìkan kẹ́ pé bọ̀ kọ́mọ̀dé pé mo tún dọ́wọ́ ohun tó ṣe nìyẹn. Ọ̀pọ̀ gbogbo alamọ tó ṣẹlẹ̀ nínú ilé yìí, wọ́n ní mò ń takò gọ́ọ̀mẹ̀ntì ni. Nígbà tó bá rẹ̀ gbogbo àmọ́ tójú mi rí bí ọdún 5 lẹ́yìn ìgboro tí mo dẹ́dẹ́ lọ́mọ, tí mo níyàwó, béèyàn bá tiẹ̀ ṣe àwọn ọmọ fàyẹn sòkòtò àti ìyàwó pé sọ̀rọ̀ ìyá wèrè, ṣé wọ́n fẹ́ jí wọ? Ta ló fẹ́ jí mi gbé? Ta èmi? Èmi nìkan ẹ̀ lè jí mi gbé. Èmi tí mo tún ń rìn, tí mo ń kẹ́rù kú lẹ́yìn, èmi nìkan ẹ̀ lè dá mi jí gbé. Ohun tí wọ́n fẹ́ yìn ń bẹ lọ́wọ́ tèmi náà tó fẹ́, kí ló fẹ́ fi jí mi gbé? Kí ṣé drug tí wọ́n mú lóró pé èmi lè mọ́ mu drug, orí mi pé ju tẹ lọ. Then àwọn ọmọ mi ò sí níbi tẹ fẹ́ jí gbé lọ́mọ kankan Nàìjíríà. Sẹ́yìn lọ gbé wọn Canada náà, lọ gbé wọn Germany? But àwọn tí wọn ò lẹ́nu tó lè secure wọn, wáyé tẹ́ ẹ̀ jẹ́ káwa tá a faralẹ̀ ká wọgbó tí wọn kájọ jà kí gbé wa ó fì, kéèyàn mọ bọ̀ láti Ìbàdàn ṣé kò kọ́kànlẹ̀ mọ́ balẹ̀, kéèyàn mọ lọ láti Ìbàdàn lọ sí Èkìtì, kẹ́mi rẹ̀ mọ́ sí pìpìpì. Gbogbo game tó ń gbà yìí nísìn, èmi mọ̀ dájú dọ́dọ̀ lọ́hùn pé game òṣèlú ni. Àwa dẹ̀ rí aláti cooperate. Igi yóò da ayọ́ná, tọ̀wọ́n da ayọ́sọnù, kò lè jọ́ bí jìnnà. Ẹ wo dúró tí wọ́n ti sọ pé Nàìjíríà ọ̀dà, Nàìjíríà ọ̀dà, àbí só ti da dìsẹ́ náà ni àmọ́ fọdún yìí dún ni. Ṣé ìjọba Buhari dá? Buhari bá dọ́là ní ₦160, ó fi dọ́là lẹ̀ ní nine and something naira. Ó bá epo ní ₦64, ó fi epo lẹ̀ ní bóyá 70 àbí bíi one bọ́ fi lẹ̀ ní 800 àbí 700 kìíní kan ló fi epo lẹ̀ lọ. Sódà ó sì dọdún 8 láàrin mi àtẹ̀yìn. Nígbà tí Buhari sọdún 8 ẹ̀, ta ló ṣe protest north? Nígbà tó ń ṣe EndSARS, Èkó, ilẹ̀ Yorùbá ń bí àti ilẹ̀ Ìgbò ló mọ̀. Buhari lò 8 years, kò wúlò. So now ọwọ́ am expect èmi pẹ̀lú game òṣèlú tẹ̀ ń fún àwọn ọmọ ọlọ́mọ gbá yẹn kémi support yẹ kí n máa ń takùn Tinubu ọmọ sọdún 8 tiẹ̀ náà. Èmi ò lè bá yín sìn yẹn. Mi ò lọ school, mi ò kàwé, òmùkà làákàyè mi. Ọmọ Yorùbá dẹ̀ ni mo kọlà, ta ló fìrì mi? Yorùbá ni. Èmi ò lè bá yín takùn ẹ̀. Gbogbo game rọ́tẹ̀ ń gbá tẹ̀ kẹfẹ́ mọ́ fún àwọn èmi àwọn ọlọ́mọ sọ pé ọpọlọ yín ti dàrú. Àdàbà dárúkọ wọn láìpẹ́. Ṣé ti understand? So Ọlọ́run jẹ́ kó bàjẹ́ fún yín. Ara sẹ́yìn lẹ́yìn sẹ́yìn jẹta tí wọ́n láwọn kẹfẹ́ kóra àjọ fẹ́ mọ dàlú tẹ́tàrí block wọn for what? Because wọ́n bò kọ́ yín jẹ́, wọ́n fẹ́ kó wọn yín mọ́ra wọn nìyẹn. Àwọn nìyẹn, àwọn nìyẹn.
Àwọn tí ológun bàdà tó ń para àwọn ológun lẹ́kọ̀ọ́ yẹn, wọn ológun bí kankan o. Ohun tí wọ́n jẹ náà wà ó, tá jẹ là ń wá lóko wọn o. Wọ́n kàn fa àwọn ọmọ ọlọ́mọ, à ń ṣe human rights lórí irọ́. Àpò wọn náà ń dù. Tẹ́ ń sun hòtẹ́ẹ̀lì kásùn kájí, tẹ́ ń sun hòtẹ́ẹ̀lì four and something thousand naira, ẹ̀sìn lẹ́yìn jíjà fún mẹ̀kúnnù. Tẹ́yìn ò bá tètè defend pé ẹ fẹ́ wà láǹsì, wọn burúkọ yín jẹ́, wọn mọ̀ dàlú, wọn kó sábẹ́ ẹ̀rọ.
Orí orúkọ wọn ni wọ́n.
Orí orúkọ náà máa gbé sí ọ̀tọ̀ lọ. Human feelings lẹ́yìn tẹ̀ bá wa pé ah, ọmọ wa làwọn ọmọ yìí, ẹ jẹ́ ká síbẹ̀ kí gọ́ọ̀mẹ̀ntì lè support láti release wọn. Lẹ́yìn bá wa, àwọn bá mind tí wọn pé ká lé Tinubu lọ, ká fọ sàdárù, ká lè kó àlè ọ̀dà, ká support wọn fẹ́ kó sábẹ́ wàhálà yẹn. Sọlọ́ níjọ́ bàjẹ́ fún yín, ọjọ́ dẹ̀ ní tì í, ẹ̀ ní ṣìṣe láéláé. Gbogbo ẹlẹ́dì president, ẹlẹ́dì governor lórílẹ̀‐èdè wa, táwọn fi táwọn sọ pé sẹ́rí pé ńgbà táwọn ọ̀dọ́ débẹ̀ wọ́n wà òkè, bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Òkè Ògùn dẹ̀ ìjọ ní wá, ọmọ ẹ̀sìn ìjọ ní wá. Ìpínlẹ̀ wọ̀ ní bàjẹ́, orílẹ̀-èdè Nàìjíríà náà ní bàjẹ́, state ẹnì kọ̀ọ̀kan yóò ní bàjẹ́ agbára Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ ká kú ẹni bọ́ wáyé. Iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ tó tí ìbá yẹ pé yẹn bá lẹ́mìí kò easy. Tẹ bá ní kò kàn yín ṣé àwọn ọmọ iná jí gbé ni bọ́ ẹ̀wọ̀n yẹn dìde pé kí la wá jẹ president jẹ student union fún káwọn ẹ lọ ká lọ sympathy pé ká kàn bá wọn sọ̀rọ̀ náà. Inú ọ̀rọ̀ tí ń sìn ọmọ amú nǹkan move, ọ̀rọ̀ tí ń weight, ó ní weight gan ju anything, because wọ́n fi ẹ̀yin ọ̀dọ́ rẹ̀, ẹ̀yin tẹ́lẹ̀, ẹ̀yin Nàìjíríà lélẹ̀. Tẹ́ bá spark nísìnyí, gbogbo Nàìjíríà, gbogbo ẹ̀ máa spark lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo ẹ̀ máa stop ni. Tẹ́ bá fẹ́ kí ló dàrú sí ìṣẹ́jú kan náà ni. Ohun tẹ́yìn bá sọ wọn, kódà wọn yàrá gbọ́ ju tí ruwa yìí bá sọ lọ. But nǹkan tẹ́mi mọ̀ ọ̀nà kan wá ní pé gbogbo nǹkan tá a bá ṣe láyé, ìtàn ni. Ìjọba tó bá ṣe dáadáa, ayé máa sọ ń pa ẹ̀. Ẹ̀ ń pariwo pé federal government ò ṣe dáadáa. Ṣé state government kan ṣe dáadáa? Ṣé Tinubu ní kọ́ wá wá ń ṣe security mi wá? Ṣé kí lẹ̀ ń gba security vote fún? Gbogbo state ní ń gba security vote. Kí lẹ̀ fi ń ṣe? Kí ni security vote táwọn governors ń gbà ní state wọn, kí ni wọ́n fi ń ṣe? Ta lẹ̀ ń kó fún? God bless you, my brother. Security vote tí àwọn state governor ń gbà yẹn, kí ni wọ́n fi ń ṣe? Tí nǹkan bá ti wá ṣẹlẹ̀ state yẹn, mọ̀ pé federal ni. Ìwọ tó ń jẹ́ governor, owó tẹ̀ ń gbà fi ra private jet.
State ò dẹ̀ ní tiẹ̀.
Ẹ̀ dẹ̀ ra kẹsí pé ẹ̀ rà pé state ló ní o, ẹ̀ rà fúnra family tẹ́ bá ti lọ sẹ́kẹ̀ máa gbé lọ ní o. Security vote tí state governor ń gbà, kí ló fi ń ṣe? Ṣé ọlọ́pàá lẹ́ ń kó fún ni, àbí DSS, àbí sọ́jà, àbí civil defence, àbí tá lẹ́ ń kó fún, àbá vigilante, àbáwọn kílẹ̀ ń pa àwọn tẹ́ kó lọ gbó tẹ́ ń ta àwọn yẹn jẹ, àbá Àmọ̀tẹ́kùn akílẹ̀ ń pa àwọn ọlọ́wọ́n dànù? Ẹ̀kẹ́ ń waste life àwọn ọmọ yẹn. Ẹ lọ máa ọmọ tí wọ́n parí yunifásitì, ẹ kó àwọn Àmọ̀tẹ́kùn sí wọn lọ́rùn, ẹni wọn sọnù gbó káwọn lọ yìnbọn. Àwọn yóò lè sọ fún mi pé tó jáde yunifásitì, mo parí poly bíi mọ̀mọ́ yẹn fi mílẹ̀, wọ́n ṣàṣìṣe, wọ́n dẹ̀ jẹun. Ṣé you understand? Security vote tí federal government ń gbé fẹ́yìn, níbo lẹ́ ń kó sí tẹ́ẹ̀ fi lè? Because ohun tẹ́ẹ̀ ń believe ni pé state governor níbí, governor kọ̀ọ̀kan yẹ kó secure state ẹ̀. Exactly. Ẹlẹ́yìn ní number one state wa ń bí tó yẹ pé ẹ̀yin lẹ lè sọ pé kán lọ pa wá mọ́lé lóru, tẹ̀sí lè sọ pé kán fi wálẹ̀. Ok, now, kí ló dé tẹ̀ owó security vote tẹ̀yìn ń gbà yẹn, kí lẹ̀yin fi ń ṣe? Ẹ̀ ń kó sápò ara yín ni. Bẹ́ẹ̀ bá kó sápò ara yín, kí ló ń jí wa gbé fún? Kí ni irú ìfẹ́ mọ wánu gbé láti secure yẹn? Ẹ̀yin gómìnà lẹ kó fún ọlọ́pàá lówó dáadáa, kọ́rọ̀ kọ̀ sí wọn ń dì, kó fún wọn ní iṣẹ́ tó dáa, kó fún wọn lówó gidi, kó fún sọ́jà, kó ṣe ọ̀nà fún sọ́jà, kó fún sọ́jà lóhun tí sọ́jà ń fẹ́, fún DSS ohun tí ń fẹ́. Ìjẹ́ kan ò lè ṣe wá bóyá mo parọ́ mọ́ federal, irọ́ lẹ̀ ń pa. Àwọn nìkan náà lọ́wọ́ yẹn àpò tẹ́ bá dẹ̀ kó ń bẹ̀ tán, òfò náà lẹ́ padà ṣe kẹ́yìn ayé yín. Àlùbáríkà tó lọ ń kólẹ̀ lọ́wọ́. So tèmi ò jù báyìí lọ. Ọlọ́run ìjọba jẹ́ fún yín. So gbogbo nǹkan kọ́ ni ká máa pariwo fún federal. State gan olè ní wọn. State government gan, owó tó ń gbà lọ federal, kí wọ́n fi ń ṣe? Owó security vote tó ń gbà, kí wọ́n fi ń ṣe? A ti ṣiṣẹ́ pé mo ti ṣiṣẹ́ pẹ̀lú gómìnà tó pọ̀ lóríṣiríṣi náà, ó yé mi tán. Mo wà pẹ̀lú bàbá mi Olúbàdàn bí wọn ti ẹ̀já gbádùn ìjọba yẹn bọ̀, mo mọ bó ṣe ń lọ. Ṣẹ́sìn lásán nǹkan tí mo mí, mo ṣiṣẹ́ pẹ̀lú gómìnà tó pọ̀ tí mo wà pẹ̀lú wọn. Security vote tí federal government ń kó fún yín, tẹ̀ ń kó billions of naira, ń bọ̀ lẹ́ ń kó sí? Ta lẹ́ ń fún? Ìyẹn lẹ́kẹ̀ bí wọn, ẹ bá mi bí wọn, tọ́lá yìí lè bí wọn, ẹ̀yẹ bẹ́ẹ̀ mi bí wọn pé owó tí federal government ń fún yín fún security, abẹ́ ẹ̀gbà kẹ́ sọ fún wa pé federal government fún yín ní security vote kankan o.
Kẹsọ káwọn abi federal pé ẹ fún wọn lẹ fún wọn, ẹ̀yin dẹ̀ lẹ́ fún wọn. Ó kẹta ní ká bí. Ọlọ́run ìjọba jẹ́ fún gbogbo yín, ojú òní tì yín. Gbogbo nǹkan náà mo fi kẹ́kọ̀ọ́ ni. Ẹ̀yin tẹ́ jẹ́ student wa, tẹ́ ẹ̀ wà ń bẹ̀, ẹ̀kọ́ lẹ́ ń kọ́ yìí, tẹ́ ẹ̀ ní abá débẹ̀, ẹ̀ ti di ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Bọ́lá bá jẹ́ di president lọ́la, ẹ mọ̀ pé àwọn tẹ́ bá fi sípò gómìnà, àwọn tí ò ní ya olè, tẹ́ lè control, tí wọ́n lè ṣe ààbò fún state kọ̀ọ̀kan tẹ́ ṣe president lé lórí, àwọn nìkan ẹ̀ mọ̀ fi bẹ́ẹ̀. For example, nígbà tí Fáyọ̀ṣe ṣe gómìnà lógún ní Èkìtì State, tí nǹkan báyìí ṣẹlẹ̀, ó wọnú gbọ́ fúnra ẹ̀ ní, ó sí ọlọ́pàá lẹ̀, sí sọ́jà lẹ̀, ẹ fáyà wọn dànù. Gbogbo ẹ ṣe wẹ́ lónìí. Fáyọ̀ṣe wọnú gbó fúnra ẹ̀, gómìnà Fáyọ̀ṣe bọ́lẹ̀ fúnra ẹ̀. Ẹ lọ wo ẹ tó bá rí, tó bá rántí gbà yẹn, gómìnà Fáyọ̀ṣe lead the team wọnú gbó fúnra ẹ̀ àti gómìnà. Ó wá give order, ó ní kí GOC odólẹ́gbẹ̀ẹ́ òun bí, kí kọ́nsínà dó ń bí, ó pè dára, ó ní ẹ fáyà òun gẹ́gẹ́ lòún dó yìí, ẹ tí mọ̀lú tí mọ̀lú ni ẹ mọ̀ pa wọn. Gbogbo ẹ ṣe fẹ́mi ni kò dúró de president. Ó lóun onídàá tí ó ní because òun gba security vote, òun dẹ̀ gbọ́dọ̀ sàbò fáwọn tó dìbò fóun. Normal bó ṣe kó wà nìyẹn. Láti gbà yẹn, gómìnà wo la rí tó fún sí tó gbèrò ọwọ́ yẹn? Àwọn náà tí wàá sọ di business wọn, àmọ́ ni wọ́n ń já wọn jiyàn gbé ń lo àwọn o, wọ́n mọ̀ lọ gbowó ńláńláńlá wa, àwọn ní di kíníkan jet, àwọn ní di lórí irọ́. Sọ Ọlọ́run ìjọba ìjẹ fún yóò. Gbogbo ẹ̀ tẹ́ bá dépò lọ́la, ẹ̀kọ́ nìyẹn ẹ láti mú báyìí kẹ́ máa write it down pé ẹni tá a bá fi sípò kan, á jẹ́ tá a mọ̀ pé kò ní jalè. Ẹ ṣe gan.
Ẹ ṣe, ẹ ṣe púpọ̀. Wọ́n ní ọ̀dọ̀ àbàlá tí máa ń gbá ọgbọ́n lè ṣe bí òòsà.
Ẹ ṣe. Kẹ́mẹ́sì bàbá mi.
And a gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ.
Ṣé wàá ní túmọ̀ mọ́? Ẹ wo bó náà fẹ́ lẹ́yìn àtàwọn tó ń rán wọn gan, wọ́n ṣerú iṣẹ́ burúkú eléyìí, wọn ò ní lẹ́yìn láyé. Gbogbo àwọn tó ṣerú iṣẹ́ burúkú yìí, tẹ wọnú ìlú òǹlù, tẹ dẹ̀ pa wọn, tẹ gé wọn lórí, tẹ yọkan wọn, tẹ odidi ìlú tẹ dẹ̀ wọ bẹ̀rẹ̀ ń pààyàn tí wọ́n ń gbé lálàáfíà tó pé ẹ tún wá fẹ́ gbogbo àwọn tó ṣerú iṣẹ́ yẹn ò ní lẹ́yìn, àtàwọn tó rán wọn ò ní lẹ́yìn láyé. Bákan tó lọ jẹ́ o.
Eléyìí wọ́n
Wọ́n yìí kan gbé ilé padà.
Kí á fún ẹ.
Wọ́n yìí kan ṣiṣẹ́ ń bẹ̀.
Gbígbé wọn.
Ibi ilẹ̀ sọ.
Kí á fún ẹ. Ó lágbára o. Ṣẹ̀wá ẹ̀yìn ẹ̀mí yẹn. Ok, sàárè kábíyèsí àná rè.
Irọ́ o, wọ́n ṣí slab ni o. Wọ́n ṣí slab ni.
Wọ́n ti sí òkè yẹn, òkè yẹn wọ́n ti sí òkè yẹn.
Wọ́n ṣí wọ́n parí padà ni.
Ilé tààlà tó máa kọ orúkọ yẹn sí wọ́n ti sí yẹn.
Wọ́n ṣí gàǹtá ìbínú rí wọ́n ṣí.
Ṣẹ́ni tó ṣẹlẹ̀ ni pé wọ́n fẹ́ fọ́ ní bọ̀ṣẹ́ rí Ọlọ́run ló fẹ́ pé pure cement
Wọ́n fi ṣe kí ẹ̀.
tó wọn rẹ̀ ogbó yójú kọ́ wọn náà gbogbo àtọ́ yọjọ́ wọ́n fẹ́ wú gan ní kò ní wọ́n fẹ́ wú bá gbogbo sàdé yẹn jẹ́.
Wọ́n fẹ́ wú òkú kábíyèsí àná gan lọ́mí wa.
Ọ̀gá, ẹ jẹ́ kó try kan ṣí kíní o.
Kò lè ṣe sí wa yẹn. Sọ lẹ́ẹ̀kan sí i. Mo dẹ̀ rọ ìjọba Nàìjíríà lápapọ̀ kí wọ́n bá wa ran àwọn aráàlú yìí lọ́wọ́.
Bàbá dà wá. Bàbá, ẹ máa bọ̀.
Àwọn bàbá arúgbó yẹn, wọ́n ti dàgbà. Ẹ bá ń gbàgà fún bàbá, ẹ gbàgà fún bàbá, ẹ gbàgà wá fáwọn bàbá. Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́. Mo rọ ìjọba Nàìjíríà, mo dẹ̀ ń fi àsìkò yìí rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, bàbá wa Adémọ́lá Adélékè. Mo rọ̀ yín, mo mọ̀ pé nǹkan tẹ́ tó tẹ́ jùlọ tẹ́ jókòó. Bàbá, ẹ jókòó. Ẹ jẹ́ káwọn bàbá àgbàlagbà yín jókòó. Ẹ pa àwọn bàbá yòókù wọn jókòó.
Ẹ̀yin bàbá ẹ wá jókòó.
Wọn ọ̀pọ̀lọpọ̀ láyà láti wá bímọ. Ẹ bá wọn mú àga yẹn dáná mọ́jú bàbá ṣubú o.
Jókòó tí ẹ
So mo rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá jùlọ ìjọba Nàìjíríà, afẹ́kẹ́ bá wa ran àwọn aráàlú yìí lọ́wọ́. Wọ́n ti bà church, ràn wọ́n lọ́wọ́ kí wọ́n bá bí wọ́n tiẹ̀ lè kọ́ gbólé wọn fún wọn tán, bọ́jẹ́ lé mélòó kẹlẹ́ bá lè kọ́, kí wọ́n bá wa kọ́ lé mi fún wọn. Oko wọn rè, gbogbo oko wọn ti di gbogbo nǹkan wọn ti bàjẹ́. Mo rò ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, bàbá Adémọ́lá Adélékè, mo bẹ̀ yín ni o, ẹ wá nǹkan sí sọ̀rọ̀ yẹn kíákíá. Àwọn bàbá yìí wọn ò rí nǹkan kan jẹ, àwọn ọmọ wọn làwọn ọmọ àwọn ò lè lọ léèwé mọ́, kò sówó táwọn fẹ́ fi tọ́ wọn. Oko yìí náà làwọn ń gbé, ìlú àwọn táwọn ń gbé, táwọn ń dáko, àtàwọn táwọn fi ń tọ́ wọn tọ́ nǹkan kan rèé. Sẹ́fẹ́ káwọn ọmọ wọn tún dìdàkudà ni? Ẹ dákun, mo rọ̀ yín, mo rọ̀ yín, mo rọ̀ yín. Wọ́n ti dáná sun gbogbo ilé wọn, wọ́n lọ ń jálé sun àwọn bàbá arúgbó yìí, gbogbo àwọn ọmọ àtìyàwó wọn níbi tán lè lọ mọ́. Mo rọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ dákun, ẹ dákun, ẹ bá wa invite wọn, ẹ pé kábíyèsí, ẹ túlù wọn ṣe fún wọn, wọn bá tẹ bá lè ṣe kórúkọ yín ó lè hàn nù wérere. Aláàánú dẹ̀ ní Démọ́lá Adélékè, báyẹn ṣe ń sọ̀rọ̀ ẹ̀, aláàánú dáadáa ni wọ́n ló try, but nǹkan tó kù sí ni pé kẹ́ ẹ túlù wọn ṣe fún wọn níwọ̀nba.
Kẹ́ẹ̀dẹ̀ bá wọn fi security pẹ̀lú wọn. Ẹ jọ, àwọn tó ń wọ́n bẹ̀ yẹ, ẹ jọ, ẹ dákun. Bàbá Bọ́lá Ahmed Tinubu, mo mọ̀ pé ẹ̀yin tí ẹ̀yin, mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà ẹ gbégbèsè lórí ibi. Then ẹ Senator ẹ Fádáhùnsí, mo bẹ̀ yín, nǹkan tẹ́ lè ṣe ni fádà, mo mọ̀ yín dáadáa, nǹkan tẹ́ lè ṣe ni ẹ bá invite kábíyèsí yìí, kẹ́ bá invite ẹ. Ẹ jọ, bàbá wa Dìran Adéyẹmí, mo mọ̀ pé ẹ̀ náà gbọ́ sọ̀rọ̀ yẹn rẹ̀ wà wíwà lórí ọ̀rọ̀ yìí. Ẹ pèjọba torí ẹ̀yin súnmọ́ ìjọba dáadáa. Bàbá Dìran sẹ́mọ̀ pàjọ wà náà ni amọ́ra wa, bàbá mi lè jẹ́. Ẹ dákun, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ bá wa bájọba sọ̀rọ̀ kí wọ́n bá wọn tún díẹ̀ sínú ìlú yìí. Gbogbo ìlú ti digbó, inú gbó ti bí gbogbo ilé wọn mọ́lẹ̀ lọ pátápátá. Àwọn ẹ ti sákò nílùú ìkọ̀sẹ́nì kankan bẹ̀ mọ́. Ẹ jọ, wọ́n ti jó gbogbo ààfin wọn, jó gbogbo hall wọn, jó gbogbo nǹkan wọn. Wọ́n pa àwọn èèyàn wọn sínú torí pé wọ́n ní gold inú ìlú yìí. Àlùmọ́nì ti ń bẹ́ lu yìí, ohun tó ń dájà alẹ́ nìyẹn sìn. Àwa náà ti rí gbogbo gold wọn, gbogbo nǹkan wọn tí wọ́n nílùú yìí. Wọ́n ní gold, wọn ní ọrọ̀ ajé gidi. Ọrọ̀ ajé wọn náà fẹ́ wá jí, náà fẹ́ pa wọn, náà fẹ́ lé wọn kó nù lù wọn báyìí. Ẹ ìjọba, ẹ dákun, ọ̀rọ̀ yìí ni mo fọlọ́ ń bẹ̀ yín, torí pé ẹ̀yin bàbá náà ni pé ń bọ̀ ń bọ̀ àwọn aládẹ́dẹ́ o náà nísìn. Àwọn bàtà wà lè ṣe gẹ́gẹ́ bí mẹ̀kúnnù, bí ẹlẹ́yin ara, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, torí pé ilẹ̀ Yorùbá ni bí bàbá wa ò ní. Mo mọ̀ yín pé bàbá dáadáa ni, mo trust yín pé bàbá mi ni yín. Ọlọ́run dẹ̀ kẹ́yìn, ẹ̀yin ló lórí ọba ń gbogbo ilẹ̀ Yorùbá, àtẹ̀ntọ́fẹ́ àtẹ̀ntí ọ̀fẹ́, bàbá ò ní ló lórí.
Kábíyèsí o.
Ọmọ yín dẹ̀ lọ́mọ yìí, ẹ̀yin náà lẹ fi jọba. Wọ́n ti lé kóòlù, wọ́n ti lé gbogbo àwọn tó jọba lé lórí kóòtù bá gbòòlù ẹ̀ jẹ́. Bàbá, ẹ pèjọba, ẹ bá dá sí, ẹ ràn án lọ́wọ́. Ọ ń bọ̀ láàfin tẹ́lẹ̀, ẹ bá wa dá sí, ẹ bá mi ràn án lọ́wọ́. Ọmọ yín ni, ẹ bá mi ràn án lọ́wọ́ o. Ojú òní tì yín, ẹ pẹ́ lórí àlééfà bàbá yín. Ẹ̀yin ló dùn àtọ́lọ́run wa ń bá yín sìn, tẹ nífẹ̀ẹ́, tẹ kófẹ́ dání. Gbogbo àwọn ọba tó ń wà lágbègbè bí tẹ kẹ́ pè mọ́ra, bàbá mi ò ní, ẹ bá ń pè wọ́n, ẹ fà wọ́n, ẹ dà wọ́n papọ̀, kálukọ́ wọn ṣèlú ẹ̀. Mo mọ̀ pé àlàáfíà tẹ́yìn gbé dání nìyẹn. Ọlọ́run jẹ́ kẹ́ pẹ́ fún wa. Àlàáfíà ọwọ́ yín kò ní di fíafíà. Ẹ dẹ̀ bá wa pé bàbá Adémọ́lá Adélékè náà kí wọ́n bá wa. Wọ́n náà ti try dáadáa ló jẹ́ kí n mọ ṣàdúrà fún wọn. Wọ́n ti try. Wọ́n ní bàbá Adémọ́lá governor àbí kẹ́ sọ fẹ́ àbẹ́ sọ fẹ́ kábíyèsí. Kábíyèsí ní nfa kódà wọ́n tún wà lùyìí gan, pé governor gan wà lùyìí tó bá wọn kẹ́dùn pé ah, inú dẹ̀ bí governor ó pọ̀lọ́pàá pé kọ́ mọ̀ wá wọn káàkiri. So wọ́n dẹ̀ rí wọn mú. Ṣùgbọ́n a gbọ́ pé àwọn alágbára kan fẹ́ mọ́ lọ lágbára láti paná ọ̀rọ̀ yẹn. Ẹ dákun governor, ẹ mọ́ gbà o, ẹ mọ́ gbà o, ẹ mọ́ gbà o, torí pé ẹnu wa tí ò da yìí, ẹnu wa ta fi ń já wáyà yìí, tá a bá fi já wáyà dénú ilé ọ̀dọ̀ yẹn, á ba gbogbo wáyà lé ẹni yẹn jẹ́ ni.
Igbó.
Àwọn tó ń pa yìí, àwọn tó ń pa nùlù yìí, Yorùbá ni wọ́n. Àwọn náà lè jẹjọba lé lórí. Àwọn tó ń pa ń bí náà lẹ́ ń ṣèjọba lé lórí. Àwọn náà dìbò fún yín. Àwọn bàbá yìí náà dìbò. Inú igbó, inú oko báyìí lẹ́dẹ̀ tí wọ́n rí bójú. Ọjọ́ yé wa, politics jọ yé wa. Inú ìlú báyìí nìbò tí wọ́n ń wáyé.
Bẹ́ẹ̀ ni èrò pọ̀ sí dáadáa.
Ń bọ̀ ní èrò máa ń pọ̀ tí bò ti ń wáyé. Inú ìgboro yẹn, ìbò bèé tó nǹkan ibi tí bò ti ń wáyé rèé o. Ẹ rántí bẹ́ẹ̀ o. Ẹ dákun, bọ̀ fọlọ́n bẹ̀ yìí, ẹ bá wa tún lu ìṣèpadà. Wọn bá tẹ bá lè ṣe ẹsẹ̀ nígbà tí ká lè sọ̀rọ̀ yín ní rere. Gbogbo ọ̀nà wọn ti digbó, wọn ò lè wọ àṣọ tó lè dúró, ìfọ̀kànbalẹ̀ ò sí fún wọn. Bọ̀ tẹ bá lágbára ìjọba, tẹ fún wọn ní kódà bó jẹ́ police post kékeré lẹ bá kọ́ fún wọn bí ń sìn, ọkàn wọn aráàlú ọ̀balẹ̀, wọn á tún mọ gbé lálàáfíà. Bílé 50 lẹ bá lè tún kọ́ fún wọn bẹ́ẹ̀, ẹ bá wọn tún kọ́. Kò gbà yín lóṣù kẹtẹ́ fi tún kọ́ fún wọn kí wọ́n mọ gbé wọn ò pa àwọn fẹ́ nǹkan tó lọ títí. Ẹ sá tún lé wọn kán tẹ̀lé mọ́ ráì wọnú oko wọn. Gbogbo kan wọn, oṣù kòkó wọn, gbogbo wọn ti ń jí kòkó wọn ká lọ. Gbogbo kòkó wọn kọ̀sẹ́ wọn ò lè lọ́bẹ̀. Tí wọ́n bá wọnú kòkó wọn náà nífẹ̀ẹ́ mọ́ láwọn kan tó ń pa wọn torí góòlù tí wọ́n nínú ìlú ilẹ̀ ni. Ẹ dákun mọ́ ọ̀rọ̀ yẹn, ìjọba wa, Ọlọ́run ìjọba jẹ́ fún yín o. Bàbá, àwọn ìjọba ti gbọ́. Wọ́n dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà wọ́n rán ní sí kábíyèsí yín, wọ́n jọ sọ̀rọ̀. Mo promise yín, ọmọ yín ni mo jẹ́ bàbá, ẹ̀ ní kú báyìí. Ìlú yìí, ẹ padà sínú ìlú yín láìpẹ́ yìí. Ìjọba ó ṣe tiwọn. Èmi ọmọ yín gan pẹ̀lú àwọn ọmọ tí ń tẹ̀lé mi, àá fà àwọn mọ́lẹ̀ fún yín bí tí wọ́n mọ jẹ ẹ̀sùn, ẹ mọ̀ fún wọn ní sùn kókò, ẹ mọ̀ ká gbẹ. Gbẹrẹ la mọ jẹ ìyẹn gbẹrẹ, ẹ bá ká gbẹrẹ fún wọn. Wọn gún yẹn gbẹrẹ, wọn fi ara wọn jẹ yẹn kókó kára tutù. Ẹja wọ̀rọ̀wọ́ fún wọn, ẹjọ́ mọ sáyé. Ẹni bá fẹ́ kójó wa, ẹjọ́ kan jọ kójó pàdé ara wọn. Èyí ó jẹ́ kíjọba ó tètè dá sí. Èmi náà máa wà ń bí, màá wá wò yìí. Ẹ rí i pé ìjọba ó tètè bá wa dá sí nísìn, torí ìjọba ò ní fẹ́ kẹ́jẹ́ èèyàn ọmọ sàn bí mọ́. Àwọn náà mọ̀ pé táwọn bá tètè dá sí nígbà táwọn wà ń bí, anything can happen. Torí àwọn onígbà kan mọ́ pa yín, àwọn onílàjú wàhálẹ̀ ká jókòó báyìí, kẹ́ mọ́ lè jókòó sí di property yín, kẹ́ni ẹlẹ́nà gbẹrù yín. Ìyẹn jẹ́ nìyẹn, ìyẹn jẹ́ ní ẹ, ìyẹn jẹ́ ní lọ́dọ̀ tèmi. Ẹ̀yin kọ́ lẹ níbí, ẹ wọnú lólu, ẹ ń ta wọn, ẹ lé wọn kó ndí ẹrù, ẹ lé wọn kó nu sẹ́ wọn torí àlùmọ́ọ́nì wọn lẹ́fẹ́ jí. Èmi ò ní gbà bẹ́ẹ̀.
Torí pé gbogbo náà ṣe yìí fúngbà díẹ̀ ni a máa delete kó mẹ́jọ kan. Gbogbo tá a bá sí la máa sọ́n pa wá. A máa delete kó mẹ́jọ kan. Kò ságbára tá a ní, àtolówó, àtọba, àtìjòyè, àti president ni o, àti mo jẹ gómìnà rí ni o, á di tẹ́jọ́ kan. Àwọn tó ti jẹ́ lánàá dà, wọ́n ti dìtàn. Tábà tí wọ́n á rántí pé kò sí agbára tá a lè ní, kò sí life champion, current champion ló wà. Ká ṣe dáadáa tóra máa delete. Njọ́ kan náà la wá, njọ́ kan la kó ń bẹ̀. Àdẹ̀ tí ìrà alágbára kan tó wà ń bẹ̀ tó lọ títí, gbogbo ẹ̀ ló dìtàn. Tó bá yà ń gbà táwọn afẹ́rọ́ mélòó kan sìn, àwọn náà wọ́n sọ pé nígbà kan èmi gbowó kọ́kọ́ mọ́ náà àgbàndé náà ni.
Bó ṣe wà.
Ṣùgbọ́n gbàtà wà ń bẹ̀ tá a ní agbára láti ṣe é. Ó tó di pé á dàbí àwọn bàbá yìí nísìn, bàbá nísìn, àwọn náà mọ orin tí ọ̀pọ̀lọpọ̀ gbà tó wà léwu bíi tiwa, agbára tó máa ń lò bọ̀ nísìn. Kó tó di pé àwọn á dàbí àwọn bàbá yìí táwọn sọ pé wọ́n tá a lè ṣe á ṣe ayé ọ̀sán pa wa tó ti ń sìn. Wọ́n sọ pé ńgbà tó wà ní ọ̀sẹ̀ dáadáa, ọkùnrin ni bàbá. Èmi ọmọ Adéyẹmọ Àdìsá, mo ń promise yín pé mo wà pẹ̀lú yín. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run bẹ pẹ̀lú yín, Ọlọ́run ò fi yín lẹ̀. Ọba tó ní wá nìkan ni mo ń bẹ pẹ̀lú èèyàn, èyí ò lè bẹ pẹ̀lú èèyàn lọ títí. Fúngbà díẹ̀ ni. Kódà ìyá mi àti bàbá mi ń sìn, àwọn dà, wọ́n ti wà pẹ̀lú wọn, dẹ̀ ń promise pé mo wà pẹ̀lú ẹ bọ̀ nísìnyí wọn ò sí mọ́, wọn ò sí mọ́ nísìnyí. Gbà tẹ kí kó tó di pa àwọn abani, àwọn apààyàn yìí kó tó wá ka yín mọ́nà òlù kan pààyàn, wọ́n ba gbogbo dúkìá yín jẹ́ ẹ torí nǹkan tẹ ní nùlù yín. Ṣe bọ́pọ̀lọpọ̀ yẹn ní ń wá bí àwọn tí ń wá bí yẹn ń sìn ẹ̀rí fún wọn wá mọ́. Nígbà tẹ́ ẹ ti sí ń bẹ̀ mọ́, wọn ò ní wá mọ́. Nígbà tá a bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà làwọn ọmọ wa, tá a bá ti sí mọ́, wọn ò ní wá mọ́. Ṣe ti understand? Ọlọ́run bá tó ní mí yóò mọ̀ bẹ pẹ̀lú yín, òun ní bẹ pẹ̀lú yín tẹ́ fi dàsìkò yìí. Bí wọ́n bá pa yín jọ yẹn náà, ó ti tán náà nìyẹn. Àwọn tó ń pa yín jọ yẹn sì ń jọ tó ń wá tó ń ṣe nǹkan, àwọn dà ń sìn náà wọn mọ. So tẹ́ bá ti padà sínú ìlú, ẹ mọ ẹsẹ bí ojú òrì fún wọn, kẹ́ mọ rántí wọn, káwọn èèyàn lè mọ wọn. Ṣe ti understand? Àwọn tó bá wá, ẹ mọ fi hàn wọn pé àwọn tó ń pa yín jọ tó gun ṣẹlẹ̀ ńlù yìí, táwọn kan dé, tí wọ́n kàn dédé dé, tí wọ́n ní kẹ́ kó nílùú àwọn torí ọ̀rọ̀ àlùmọ́nì tẹ ní ni o, góòdì nǹkan nǹkan tẹ níwọ̀n yìí, àwọn kùsáyìn náà fẹ́ jì, kì í ṣe pé nǹkan kan. Wọ́n dẹ̀ rí pé táwọn bá pààyàn, táwọn lé yín kó nílùú ẹ, àwọn ẹ̀ ní sá ẹ, wọn ò lè mọ jí nǹkan yín lójú yín. So ńgbà tí wọ́n rẹ̀ ẹ̀yin ọ̀dẹ̀ níbọn àfọlọ́hún ẹ̀ ládàá àfọlọ́hún. Ọlọ́run ọba tó wá lágbára ju gbogbo wa lọ pátápátá yóò bá wà pẹ̀lú yín, yóò bá mi dúró tì yín. Òun ní dúró tì yín, èmi ló lè dúró tì yín lọ títí nígbà díẹ̀ ni. Ṣùgbọ́n bá tó ní mí, òun ò ní kú lọ́dọ̀ yín rárá. Torí pé Ọlọ́run ò kú lọ́dọ̀ yín, àfi tí yẹn bá kú lọ́dọ̀ rẹ̀ lókun. Ṣùgbọ́n tá a bá ti kú lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run náà mo wà pẹ̀lú wa ni. Ẹ bá kú lọ́dọ̀ àwọn pásítọ̀ náà dóyè, mo mọ̀ wọn náà lóko ń bí, wọ́n ní chọ́ọ̀chì ń bí. Ọlọ́run ọ̀tọ́lọ́ ẹ mọ́ jìnnà sí wọn. Àwọn sọ fọlọ́run pé Ọlọ́run mọ́ kó ń lu wa. Tọ́lọ́run bá ti kó ń lu yín, ògùn ò ní wọ bí mọ́. Èmi dẹ̀ mọ̀ pọ́lọ́run ti padà. Nígbà tẹ́mi ti lè wá ń bí, tí kábẹ̀sí dẹ̀ ti padà wọnú ìlú yìí, ògùn ti sẹ́. Ebi ìlú tẹ́lẹ̀ lè dé mọ́ láti bí ọdún kẹlẹ́ ti dé yìí, ẹ ti dé náà nìyẹn, ẹ ti dé nìyẹn bàbá, ẹ ti dé padà. Ọkàn yín Tẹ́tí gbọ́n tí mo wí yẹn látọ̀la lọ, ẹni bá fẹ́ wọnú oko, ẹ wọ oko, ẹ gbà kọ́ lọ́n bẹ pẹ̀lú yín.
Ó ṣe wà.
Èmi ò ní sọ pé àwa ń bẹ pẹ̀lú yín, Ọlọ́run bẹ pẹ̀lú yín. Tí wọ́n bá faṣọ yín bìkan lágbègbè yìí, ìlú tá a bá gbọ́ pé ibìkan náà ti wá faṣọ yín, mo fi Ọlọ́run búra fún yín, á wọ ìlú yẹn, á ba ìlú yẹn jẹ́ tágbára ìjọba òní ká. Ìlú tó bá tún, ibi tó bá tún ti rẹ́ wọn wá ká yín mọ́nú ìlú yìí, torí pé àwọn tó ń rìn yín náà rí i pé mo ti wá bí. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra fún yín, mi ní sọ kẹ́kẹ́ má ṣe o. Tí àwọn kan bá tún lu agbára tí wọ́n ń lò yẹn wá ká yín mọ́nú ìlú yẹn ń bí, èmi gẹ́gẹ́ máa lọ ká wọn mọ́nú ìlú wọn. Wọ́n dẹ̀ sọ pé àwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ láyé. Á wọnú ìlú tiwọn náà, á wá jẹ́ kí wọ́n mọ̀ pé ìlú òǹlù èèyàn kì í tu. Tó máa ń rọ ìjọba o, ẹ tètè dá sí o, kó tó di pé ó búrẹ́kẹ́ o, torí pé táwọn náà bá lọ ka wọn mọ́nú ìlú wọn, agbára yẹn lè mọ́ fẹ́ ka mọ́. Ọdẹ lè fọ òṣèlú dẹ̀ ti dé, ọjọ́ yé wa, òṣèlú ti bẹ̀rẹ̀. Wọ́n ní tó bá gbé wọ́n ti ṣe program lọ́yọ̀ọ́, màá lọ ọbẹ̀. Mo ti ready láti bí ìjẹta, àwọn ọmọ ti dúró, wọn jẹun mú. Wọ́n pọ̀ gidi. Àwọn tó wà ní ilé 500 tó ń múra máa lọ àwọn ọmọ abẹ́ lọ ìjọba ní ká ní sùúrù káwọn òbí work on it.
Agbára tó wà
Ọmọ ìjẹpẹ akẹ́kẹ̀ẹ́ mọ́ rìn kiri inú igbó yẹn. Òun tó sọ fún mi nìyẹn. Mo ní kí wọ́n yá fọ́ sínú igbó yẹn káwọn dàrú kiri. Wọ́n ní no, pé èèyàn wà òkè kéde káwọn investigate tí àwọn pípọ̀ yẹn sápamọ́ sí. Bẹ́ẹ̀ni, nígbà bá àwọn la fẹ́ support, ká ní sùúrù, kájọ sí ni àwọn èso ọ̀lẹ́ o. Wàláì, mo fọlọ́ ń búra. Lẹ́yìn ilé ìdẹ́rẹ́ tá a bá ti kọ́ńtà àwọn tẹ́ irú ò lè ṣẹlẹ̀ mọ́. Wàláì, tó bá ti fẹ́ mi ní instruction, tó bá ti fẹ́ mi ní order tó fẹ́ fẹ́ mi, wọ́n fẹ́ mi lẹ̀ pẹ̀lú àwọn tèmi káwà nù gbó yẹn ká monitor fẹ́, irú ò lè ṣẹlẹ̀ mọ́. Tọ́ra máa monitor gbogbo inú oko àtẹniwí ẹ̀. Ọlọ́run bá ń gbọ́, kì í ṣe pé mi fẹnu sí o. Èmi fẹ́ lọ fúnra mi ní ìdẹ̀bẹ̀rẹ̀ owó kankan. Gọ́ọ̀mẹ̀ntì ò lè sọ pé mo béèrè owó láwọn. Mo ti múra pẹ̀lú abẹ́yẹn ọmọ abẹ́rẹ́ owó kankan. Kálukú para ẹ̀ lẹ́ni. Àbí mo fi lówó mọ́tò wá bí? Ṣé mo fi lówó ọ̀kadà débi? Kálukú náwó ara ẹ̀ wá bí wá bá mi pé bàbá ẹja lọ bẹ̀. Wọ́n dẹ̀ rí pé mò ń pè.
Mo dẹ̀ ń pe gbogbo àwọn bàbá wa, àwọn náà ń pe gọ́ọ̀mẹ̀ntì, wọ́n ní ká ní sùúrù wípé àwọn Fúlàní yẹn ń yin àwọn kankan pé àwọn fẹ́ kọjá pé àmọ́ lọ wọ́n mọ̀ fi kíní bọ́ǹbù yẹn sáwọn yẹn lẹ́sìn, ká fara balẹ̀, káwọn investigate. In fact, ọ̀gá àwọn DSS yẹn ti try, àwọn ó try, ọ̀gá àwọn DSS yẹn try try gan gan. Ó ń pè wá, ó ń monitor wa, ó sọ pé káwọn stand by, pé àjọ sí i. Ó dẹ̀ monitor bẹ́ẹ̀ pẹ̀lú àwọn instrument tó dáa.
Látàárọ̀ lè máa ti ń pè é.
Ah ah, so láìpẹ́ láì jìnnà á mọ̀ bí táwọn ọmọ yẹn wà. Ọlọ́run bọ́ dẹ̀ bá dáàbò bò wọn, yóò dúró làwọn. Èmi ohun tèmi náà ń ké láti fi ṣe pé ẹ tètè fún wa lágbára lórí security yẹn kíákíá. Àwọn ọmọ ti stand by, so mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà agbára bàbá Tinubu ká. Bàbá kan ń wo pé ọmọ sọ lẹ́nu ni ìṣètò ẹgbẹ́ wa tẹ̀ ń ṣe nílẹ̀ Haúsá lọ́dọ̀ yín bẹ̀ ní kẹ́ ẹ fi mọ́ ẹ mọ̀ jẹ́ kọ́ dọ́dọ̀ tí wàá ń bí àwọn ìsara yín àìsara wọn. Iṣẹ́ wa ni iṣẹ́ ni Yorùbá máa ń ṣe. Àwọn èsì mọ́là tí ń tọrọ bára.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Adékọ́lá Yorùbá ìdí náà bò yẹn. Ara àwọn ọmọ àlè Yorùbá kẹrẹ sọ́ńtẹ̀ láwọn Fúlàní tọ́jọ́ sẹ́ bí yẹn o, ṣùgbọ́n àjọ mú wọn pọ̀ ni. So mo fi àsìkò yìí, mo fi bẹ lọ́run fún gbogbo àwọn tí ìdílé wọn fẹ́ nu tó ṣẹlẹ̀ yẹn. Ọlọ́run bọ́ dó làwọn ọmọ yẹn yóò dà fún mi fi ara mi lẹ̀ láti lọ sí béèrè owó, ṣùgbọ́n kọ́mọ́dà yìí ó tún ti bẹ̀rẹ̀, ó tún ti ń dápá wú àtàwọn tí ń tẹ̀lé wọ́n tún ti bẹ̀rẹ̀ nìyẹn o. Tó ráwọn Yorùbá sọ bẹ́ẹ̀ làfi pèsè, wọ́n sọ bẹ́ẹ̀ làfi pèsè láti dúró táwọn bàbá tó ń ka mú sùúrù kájí káwọn tó. Bàbá mi Olúgbọ́n ní àwọn ń tó ní ìfarabalẹ̀. Ọ̀rọ̀ mi fẹ́ sún bàbá ńgbà pípé pọ̀ tí mo pe bàbá Olúgbọ́n torí ìlú bàbá níbẹ̀. Mo sá ń pe bàbá lẹ́la, bàbá ẹ̀ jẹ́ mọ́ bọ̀ ń bẹ̀ sẹ́ ẹ̀hẹ́ níṣẹ́ ìṣẹ́jú mo ń pe bàbá Olúgbọ́n tí bàbá lè testify. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ kódà wọ́n ṣe meeting lánàá pẹ̀lú gómìnà. Wọ́n ṣe meeting tó pẹ́pẹ́ òru náà tó parí meeting pẹ̀lú gómìnà lánàá. Wọ́n á ní gómìnà sọ pé àwọn ọ̀fẹ́ kákẹ́ndé wọnú igbó yẹn kákàmọ́ orúgbó kiri tó jẹ́ pé ànímọ̀bí tó wà ká tó mọ̀ sàwọn yẹn léṣe, ṣùgbọ́n ká jẹ́ kí wọ́n dictate ibi tí wọ́n dúró sí, then kí wọ́n káwo bá ṣe fẹ́ rìnrìn yẹn. So tá a bá dẹ̀ ti ṣẹ̀yẹ́ tán, mo mọ̀ pé gómìnà náà support wa tí lóò ní ṣẹlẹ̀ mọ́ tábìlì káńkọ̀ gbogbo tó bá jẹ́lẹ̀ wa tá a dẹ̀ fa àwọn ìṣẹ̀lẹ̀ Ọlọ́run ló bàjẹ́. So gómìnà ti gbọ́ ti yóò sì fi bàbá ọmọ ìyá àtìyá rẹ̀ lẹ̀ tọ́rọ́ lọ́wọ́ wọn dúró pẹ̀lú àwọn náà.
Àti nǹkan tá à ń béèrè fún.
Gbogbo nǹkan tẹ́ ń béèrè fún tó bá jórí òdúdú lẹ́wà, ọba tó nílé yóò kó sí gómìnà yóò ṣe fún yín. Ṣùgbọ́n tẹ bá dúpẹ́ pé ẹgbàbọ̀dé Fúlàní fún wa tó rámọ̀tẹ́kùn lè pẹ̀lú ayé ń sìn ẹ̀ẹ́dẹ̀ ni wọ́n fún yín lówó, wọ́n fi àjẹ́ pé ẹ sọ̀rọ̀ kan ó bí wọ́n nú àbí tó bá jẹ́ pé ọ̀rọ̀ appointment, tó bá jẹ́ pé ọ̀rọ̀ appointment letter lásán lẹ́ẹ̀kan sọ tó ń bínú sí í sí, gómìnà yóò look into it, yóò dẹ̀ bá yín sọ̀rọ̀, yóò dẹ̀ ṣe dáadáa. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ lọ gbàbọ̀dé fún àwọn Boko Haram, ẹ release wọn, Ọlọ́run ní release yín.
Bàbá
Wa mọ̀mọ́ rẹ̀ yóò dó tì ọ́. Gómìnà ó fi mọ̀mọ́ rẹ̀ lẹ̀ láìpẹ́ yìí. Ó máa wá bá mi gé daddy mi, wọ́n ti fi mọ́ mi lẹ̀ àti daddy mi. Ó sì máa rí sí láìpẹ́ torí mo mọ gómìnà yẹn, èèyàn dáadáa.
Èèyàn dáadáa ní o.
Ó dẹ̀ máa ń fara balẹ̀, ó dẹ̀ máa ń listen. Mo fi Ọlọ́run búra pé ńgbà tó bá fi tó èní ní Thursday àbí?
Èní ní Thursday.
By Monday, gómìnà ọ̀rọ̀ ẹni yóò ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yẹn.
Àṣẹ.
Mo mọ̀ dáadáa. Mo dẹ̀ mọ Attorney General wọn yẹn, lọ́ọ̀yà mi ni. Àjùlọ yẹn, lọ́ọ̀yà mi ni yẹn dáadáa dẹni. Bàbá yẹn kọ́ fóònù mi dà, ẹ jẹ́ ń pè wọ́n. Tí fóònù wọn bá lọ́sẹ̀, wọn máa gbé ẹ̀rí pé yóò gbé.
Gbogbo ọmọ Yorùbá pátápátá ní tilé toko, mo kí yín gan gidi. Ẹ kú ìrọ́jú, ẹ dẹ̀ kú ìfọmọnìyàn ṣe, àmọ́ ó kù níbọn ró, nítorí pé ibi tí ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà lọ, a ní láti rí wá ọgbọ́n mọ́ ọgbọ́n, ká kọ́ ìmọ̀ mọ́ ìmọ̀ pẹ̀lú òye gidi tó pé lórí ọ̀rọ̀ bàbá Tinubu àti àwọn Fulanis. The return of Fulanis, the return of Fulanis, tá bá lè make any small mistake, the return of Fulanis will kill a lot of Yorubas. Mo mọ̀ pé a máa dùn ẹ̀yin kan lọ́kàn pé, "Ah, ah, kí ló dé tí gbogbo nǹkan fi wá burú jáì báyìí?" Mo sọ fún yín gbà pé òye làgbà ń wò. Àwọn people yìí, wọ́n fẹ́ kí Tinubu, bàbá wa Ahmed, wọ́n fẹ́ kán lọ second time ni o. Wọ́n bàjọba wọn jẹ́ ni o. Tẹ́ bá rí ní this time around, tẹ́ bá rí nígbà Muhammadu Buhari, ẹ rí pé Dangote ò ever sọ̀rọ̀ wípé òun share owó sìmẹ́ǹtì pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì ni. Ó wọ́n gbà yẹn náà kí Muhammadu Buhari tó kúrò lórí ipò. Tẹ́ ẹ bá ní ṣàbòsí, ẹ ti ń ra sìmẹ́ǹtì ní 9,500, 10,000, torí èmi náà wà nínú àwọn tó rà á. So therefore, àwọn people yìí, wọ́n mọ nǹkan tó ń ṣe. Òṣèré Fúlàní, tí ẹ bá ń bá Fúlàní ṣe ọ̀rẹ́, gbogbo àwọn ọ̀rẹ́ tá máa bá yín ṣe lọ̀rẹ́ tó máa fi achieve nǹkan lọ́wọ́ yín, but ó prefer kó máa fún yín lówó. Fúlàní Wọ́n máa fún yàn tó bá fẹ́ gbà, tó bá fẹ́ bàyàn láyé jẹ́, wọ́n mọ̀ nípa bribe. Tẹ́ bá rántí kí Muhammadu Buhari náà tó wọlé, ẹ rí i pé X-Men ló fi ṣe advertisement campaign election pé òun máa against. Even nínú poster ẹ̀ nígbà yẹn tó fi ṣe campaign, torí mo rántí ní Ìkẹjà ńgbà yẹn, ó náà máa against X-Men. But ìgbà tó dé, ṣe mo yẹ Yorùbá tó minus one ṣá? Ṣe rántí ọmọ Yorùbá tó minus, ó yẹ ọmọ Yorùbá tó minus? Ṣe rántí? Fúlàní máa gbalẹ̀ ìtàn tá a bá be careful, torí pé wọ́n ti kó jìnnìjìnnì àti fòyà bá àwọn olóṣèlú wa, àgàgà àwọn tán jẹ́ Yorùbá bẹ̀. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lánàá tí mo fẹ́ sọ nílé olóyè Sunday Igboho tí mo witness. Olóyè Sunday Igboho, every minute, every seconds lolóyè Sunday Igboho ń pè. Every seconds náà dẹ̀ ni wọ́n ń pè olóyè Sunday Igboho wọlé. Lórí kíni? Olóyè Sunday Igboho ní bí mo ṣe délé lánàá, àwọn ọmọ ogun tí mo bá lé máa tó 500 plus, èrò máa pọ̀. Dìsín tí mo sọ̀rọ̀ yìí, ah, nǹkan tó wà ní olóyè Adéyẹmọ, tí nǹkan yẹn bá ya wọgbó, táwọn yẹn bá ya wọgbó, tán bá ya wọgbó, kí n má parọ́ tàn yín, Fúlàní á mọ́ fẹ́lẹ́fẹ́lẹ́ tán ní kọ ẹyọ kan. Gbogbo ẹ̀yin akọni, gbogbo ẹ̀yin jagunjagun, gbogbo ẹ̀yin youth tẹ́ jẹ́ ọ̀dọ́ àtolórí ọ̀dọ́ lápapọ̀ tẹ́ dúró tán, ojú kò ní tì yín o. Mo wọlẹ̀ lánàá, orí mi wú. Mo wọlẹ̀ lánàá, ara mi dìde. Mo wọlẹ̀ lánàá, ọkàn mi sọ̀rọ̀. Mo wọlẹ̀ lánàá, mo rẹ́rìn-ín. Mo wọlẹ̀ lánàá, mo sunkún pé ẹ èrò rèé, wọ́n ti gbáradì. Máa bẹ bàbá Tinubu, ẹ má fìtìjú kárùn rárá, ẹ pàṣẹ, ẹ pàṣẹ fáwọn ọ̀dọ́. Tó bá jẹ́ pé ó wù yín láti dá ẹ̀mí àwọn èèyàn kúkúrú dúró, láti tẹ́ ẹ bá fẹ́ pa àwọn èèyàn mọ́, ẹ gbàgbé pé ẹ associate mọ́ Gumi, pé bóyá nǹkan bẹ láàrin yín. Daddy, àwa mọ̀, àwa mọ̀, nítorí pé inú òṣèlú nìyẹn wà. You are never and you can never make mistake. Inú politics nìyẹn wà, nítorí pé téèyàn bá ń wá agbára, àwọn tó bá wà ń di agbára yẹn lèèyàn máa ń lọ́sẹ̀ mọ́ láti débẹ̀. Àwa náà mọ̀, á mọ̀ nípa òṣèlú. Mi ò gbọ́dọ̀ ṣe bí novice láàrin yẹn. Àmọ́ bàbá, àsìkò ní tí nǹkan tẹ́ gbé dání ò gbọ́dọ̀ bọ́mọ yín lọ́wọ́, tílẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ bàjẹ́ lọ́wọ́ yín. Ẹ fún olóyè Adéyẹmọ láṣẹ fún ara yín látòkè, torí tí olóyè bá sọ pé káwọn take a step, irọ́ ò dáa. Wọ́n á ní Sunday tún ti dé. Wọ́n lè ní innocent ganan wá pa, pé kì í ṣe àwọn Fúlàní bandit, torí governor Ọ̀yọ́ State, governor Ọ̀yọ́ State, wọ́n mọ̀ sí bí olóyè Sunday Igboho ti ṣe take a step. Olóyè Sunday Igboho ti ṣetán láti take a step, àmọ́ governor Ọ̀yọ́ State mọ̀ sí bí olóyè Sunday Igboho ti ṣe kúrò nílé. Bẹ́ẹ̀ ni, àmọ́ mo sọ yẹn náà kólékálùkù lọ fi òye gbé. Ṣe rí àwọn bandits, wọ́n ti kó jìnnìjìnnì bá àwọn olóṣèlú yìí. Àwọn olóṣèlú yìí náà, ká sọ pé bóyá wọ́n ń ṣàpapín nínú kidnapping kìíní yẹn ni mo lè pè, torí ojú tí mo fi wò ó clear gan. Gumi sọ̀rọ̀ kan.
Knowledge about all this. Is it that the government does not have the power or the equipment to know where these terrorists are to tackle insecurity?
The government knows every terrorist by name and by location. I don't go alone.
Mo rò pé ti gbọ́.
I don't go to the
Ṣe gbọ́ nǹkan tí Gumi sọ? Gumi ní all politicians know the bandits and by their name. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò rújú, bí kú ilé ò bá pani, tòde ò lè pani. Àmọ́ torí ẹni dáadáa tí bàbá Tinubu jẹ́ ló ń jẹ́ káwa sọ̀rọ̀ yìí pé bàbá, tẹ́ ẹ̀ bá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ẹ lè release ọmọ yín. Ọmọ yóò dẹ ẹ, ọmọ líle ò dẹ̀ lè wà nílùú káwọn ọmọ líle kan máa wá láti ta wá máa kógun jà wá. Kò possible. Ayé á máa wo oníkálukú bí ọ̀lẹ ni. Ẹ pàṣẹ, president, ẹ má fọ́. Bàbá, Ọlọ́run wà pẹ̀lú yín gidi gan. Ẹ má fọ́, bàbá, ẹ má fọ́. Àwa ọmọ ìlú á wà pẹ̀lú yín gidi gan. Àsìkò tí àṣẹ wà lọ́wọ́ yín ilẹ̀ lè pàṣà. The return of Fulanis, ó máa burú jáì gan tá a bá make a mistake yẹn, tá a bá make a mistake. The return of Fulani. Fulani ò ń ṣẹni tó yẹ kó máa bá wa ṣe. A sọ fún ẹ̀yin aráàlú nígbà yẹn tẹ́ ń pariwo nísìnyí pé wọ́n ń pa yín, a ní kẹ́ má jẹ màálù mọ́, ẹ má ṣe ẹ̀sìn kankan mọ́ ní Nàìjíríà yìí, ẹ kàn jí kẹ́ bẹ́lẹ́dà yín sọ̀rọ̀. Bí bàbá wa Ọ̀rúnmìlà ṣe jíwe bọ́yẹ ṣàlàyé fún wa nìyẹn. Kò sí anybody tó lè gbà ẹ́ là. Orí ní ẹlẹ́dàá ẹni lẹ̀ ní bá sọ̀rọ̀, kórí wa ẹlẹ́dàá wa kó gbè wá.
Wọ́n ní tí ọ̀nà bá dí tán, wọ́n ní kẹ́yẹ bọrí, tẹ́yẹ bá bọrí, kẹ́yẹ ṣínà, tẹ́yẹ ọ̀nà á ṣí, tẹ́yẹ bá ṣínà, kó bá gbà ṣe ìmùlẹ̀ àgbà, ọ̀rọ̀ ayé àádódidi àríbá ti ṣe àrọ́nà gbígbà. Mi fẹ́ lọ fà ló yẹ kí n ra ṣọ́ọ̀tì ẹ̀ báyẹn.